Ẹ kú dédé àkókò yìí, gbogbo ẹ̀yin olólùfẹ́ ìkànnì Jígí Alára, ìkànnì 24 tó fi ìkàlẹ̀ sí ìlú Ìbàdàn, ìpínlẹ̀ Ọ̀yọ́, ilé tí a ti ń sọ ọ̀rọ̀ bí àkọlé ìtàn, tó jẹ́ wípé pẹ̀lú ìmísí Òdùduwà ní gbogbo ọ̀rọ̀ tó ń jáde láti ẹnu wa. Ẹ̀yin olùgbọ́ wa, a dúpẹ́ fún bí ẹ ṣe ń bá wa lọ. Ojú tẹ fi ń wò wá kò ní fọ́, bẹ́ẹ̀ sì ni etí tẹ fi ń gbọ́ wa kò ní di tẹ́ ń náwó sí láéláé. Abdulkareem Nimot ni oníròyìn yín. Ọlọ́pàá àtàwọn ọ̀dọ́ wọ̀yáàjà, àwọn ọ̀dọ́ dáná sun ọ̀gá ọlọ́pàá. Ìṣe ni ọ̀rọ̀ di bó lọ yàgò fún mi ní ìlú Ìṣẹ́-Èkìtì ní ìjọba ìbílẹ̀ Òye ní ìpínlẹ̀ Èkìtì, nígbà tí wàhálà bẹ́ sílẹ̀ láàrin àwọn ọlọ́pàá àtàwọn ọ̀dọ́ ìlú náà, tí èèyàn kan pàdánù ẹ̀mí rẹ̀. Gẹ́gẹ́ bí ohun tí a rí gbọ́, àṣálẹ́ ọjọ́ Ẹtì, ọjọ́ 19 oṣù kẹfà, tí ètò ìdìbò sípò gómìnà ìpínlẹ̀ Èkìtì kù àárọ̀ ní làásìgbò náà wáyé o. Ohun tí a rí gbọ́ ni pé ọlọ́pàá kan yìnbọn pa èèyàn kan, tí èyí sì mú káwọn ọ̀dọ́ ìlú náà ya wọ ọ́fíìsì iléeṣẹ́ ọlọ́pàá tó wà ní Ìṣẹ́-Èkìtì, tí wọ́n sì dáná sun. Bákan náà, fọ́nrán tí a rí lórí ayélujára, èyí tí àbúrò gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Èkìtì gbé síta, ṣàfihàn àsìkò tí àwọn ọ̀dọ́ náà ya wọ iléeṣẹ́ ọlọ́pàá pẹ̀lú ariwo pé àwọn kò fẹ́ ọlọ́pàá mọ́ ní ìlú náà o. Ikọ̀ iléeṣẹ́ ìròyìn kàn sí iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkìtì láti fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀, ṣùgbọ́n iléeṣẹ́ ọlọ́pàá ní ìròyìn náà kò tíì dé ọ̀dọ̀ wọn. Akitiyan sì ń lọ lọ́wọ́ láti bá iléeṣẹ́ ọlọ́pàá sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ náà. Gbogbo bó bá ṣe ń lọ, á máa mú wá sétí ìgbọ́ yín. Ìròyìn yàjóyàjó fún ti àkókò yìí kò ní jù báyìí lọ. Ẹ má gbàgbé láti tẹ̀lé ìkànnì yìí, ẹ máa bá wa pín ká, kí ẹ sì fi èròǹgbà yín sí abala àríwísí.
Jígí Alára.
Bàbá ló gudu. Èmi ní kí n wá ṣàlàyé fún yín pé àwa ti ń lọ ni. Èmi àti ìyàwó mi a ti ń lọ. Òun ni wá ṣàlàyé fún yín.
Ó ti jáde ooo. Bàtà bàbá mi ni.
Bàtà bàbá ẹ̀.
À ń retí láti ìjọ ẹ̀.
Ṣé ti pín ogún bàbá yín?
Ọ̀rọ̀ pé wọ́n pín ogún bàbá mi kọ́ àní bàtà bàbá mi tó fẹ́ ṣò ní Jígí Alára TV. Ó ti jáde sórí YouTube ooo.
Ó ní lọ sọ.
Ṣé ní pọ́n ṣe ní tó kọ́ ẹni tó kọ́ wa láyé?
Ó ń dún mọ́ gbogbo wa, ó ń dún mọ́ wa.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Jígí Alára, ìkànnì yìí ń dùn mọ́ gbogbo wa sẹ́.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ètò tó fún ni lóye, ètò tó lani lọ́yẹ̀ wà ń bẹ̀.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ìròyìn lóríṣiríṣi tàbí mọ́ bó ṣe ń lọ láwùjọ.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára.
Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo wọn.